Ah! Mo kábàámọ̀ o. Abímbọ́lá lorúkọ mi. Year 2000 ni ìyá mi bí mi. Nígbà tí mò ń dàgbà, ìyá mi ni mo mọ̀ ní ìyá, òun mo tún mọ̀ bí bàbá. Léyìí tó jẹ́ wípé single mother ni ìyá mi. Èmi nìkan náà ní lọ́wọ́ ìyá mi o. Nígbà tí mò ń dàgbà, ohun tí mo gbọ́njú mọ̀ lọ́wọ́ ìyá mi náà ni wípé èèyàn ń wọ aṣọ, èèyàn ń lo bàtà ìgbàlódé, kí èèyàn múra bí ìgbà tó jẹ́ wípé ojoojúmọ́ lọ́dún. Ohun tí mo gbọ́njú mọ̀ lọ́wọ́ ìyá mi nìyẹn. Ìyá mi jẹ́ afínjú, ó sì ní ẹgbẹ́ kan tí ìyá mi wà pọ̀ láwọn ọ̀rẹ́ wọn. Wọ́n máa ń pe ẹgbẹ́ náà ní ẹgbẹ́ ìgbàlódé. Tá a bá ní ká parí orúkọ ẹgbẹ́ náà, ìgbà tó dé làwà ń lò gangan ní orúkọ ẹgbẹ́ yẹn. Ṣùgbọ́n wọ́n kàn máa ń pè ní ẹgbẹ́ ìgbà tó dé, ìgbà tó dé, ìgbà tó dé, ṣùgbọ́n àpètọ́ ẹ̀ ní ìgbà tó dé là ń lò. Àwọn ẹgbẹ́ yìí kódà mo máa ń wò wọ́n bí Ọlọ́run ni. Tí wọ́n bá ti dé báyìí, kódà tí n bá ṣàṣìṣe nígbà míì, tí ìyá mi bá fẹ́ bá mi wí, tí ìkan nínú àwọn ẹgbẹ́ wọn bá ti dé báyìí, inú mi máa máa dùn ni. Màá sá sẹ́yìn wọn, wọ́n á sì bá mi bẹ ìyá mi. Nígbà míì náà, gbogbo wọn máa kẹ́nu papọ̀ báyìí tí wọ́n máa bá mi wí. Inú mi máa ń dùn tí n bá ti rí wọn. Àwọn ni mo mọ̀ bí ẹbí ìyá mi. Kódà mi ò rí ìkan báyìí nínú ẹbí ìyá mi rí. Bóyá ìyá mi ò sì jẹ́ kí n lọ mọ àwọn ẹbí rẹ̀ ní o, mi ò mọ̀. Ṣùgbọ́n ẹbí bàbá mi, mi ò rí kankan rí nínú wọn. Mo parí ilé ẹ̀kọ́ girama, mo lọ sí yunifásítì. Nígbà tí mo wà lọ́dún àkọ́kọ́ ní yunifásítì, tẹ́lẹ̀ rí nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ girama, tí ìyá mi àti ìkankan nínú àwọn ẹgbẹ́ wọn bá jìjọ ń sọ̀rọ̀, ìyẹn àwọn tí wọ́n jọ wà nínú club wọn yẹn, ìyá mi máa lé mi dànù ni. Kó rẹ́ sọ́hun kó lọ wá bí jókòó sílẹ̀ gbé ìwé ẹ kó máa kà á. Màá wà nínú yàrá mi, màá máa kàwé. Nígbà míì pàápàá ohun tó ń sọ á máa kó sí mi létí. Ṣùgbọ́n nígbà mo bọ́ sí 100 level ní ilé ẹ̀kọ́ yunifásítì. Ní ọ̀sán ọjọ́ yẹn mo wà nílé. Méjì nínú àwọn ọ̀rẹ́ ìyá mi tí wọ́n jẹ́ club member wọn, wọ́n wọlé wá. A máa ń pè ìkan nínú wọn ní Mama T. Ah! Ìyá yẹn láwàdà púpọ̀, wọ́n sì ga, wọ́n sì gbolẹ̀. Gbogbo aṣọ tí wọ́n bá wọ̀ ní ń bá wọn lára mu. Bí wọ́n ṣe wọlé, tí wọ́n jókòó sí pálọ̀, àwọn àti ìyá mi wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Bí wọ́n ṣe wá ń sọ̀rọ̀, èmi bá gbé ìwé mi pé kí n wọ yàrá lọ. Ìyá mi bá ní, "À, jókòó, ó ti wà ní yunifásítì báyìí. Àwọn nǹkan tá a bá ń sọ ńbí, ó yẹ kó o máa kọ́ ẹ̀kọ́ nínú gbogbo ohun tá a bá ń sọ." Ní bá jókòó, síbẹ̀síbẹ̀ náà, n ò kọjú síbi tí wọ́n wà. Mo kẹ̀yìn sí wọn, mo sì ń kàwé mi lọ. Oríṣìíríṣìí ọ̀rọ̀ ni wọ́n ń sọ. Ṣùgbọ́n ní ọjọ́ tí à ń sọ yìí, ọ̀rẹ́ ìyá mi tí ń jẹ́ Mama T, ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan. Ń sọ̀rọ̀ nípa ọkọ rẹ̀, wípé ọkọ rẹ̀ fẹ́ ṣe ìyàwó kejì. Wọ́n wá ń sọ oríṣìíríṣìí, oríṣìíríṣìí ohun ṣá ló ń sọ, ẹ ṣé báyìí, ẹ ṣé báyìí, ẹ ṣé báyìí, tó jẹ́ pé, ah! Látara bẹ́ẹ̀ oríṣìíríṣìí mo ti gbọ́ lẹ́nu wọn. Tó dẹ̀ jẹ́ pé tó bá ń sọ ọ̀rọ̀ yẹn, wọ́n máa jẹ́ kó máa, wọ́n máa fi ọ̀rọ̀ yẹn máa rinlẹ̀ wípé, ah! Tó ò bá ṣe báyìí, ẹni tó ń bọ̀ ó lè ṣe báyìí fún ẹ, ó lè ṣe báyìí. Àwọn nǹkan yẹn ṣá, mi ń sábà kọbi ara sí wọn. Nígbà tí mo parí ilé ẹ̀kọ́ yunifásítì, ó kù bí oṣù 6 kí n ṣe tán ní ìyá mi pè mí pé, "Àà, ọkọ ńkọ́?" Mo sì ní ìyá mi, àwọn ọkùnrin tí ń wá, mi ò nífẹ̀ẹ́ sí wọn. Irú ọkùnrin tó wù mí lọkùnrin tó ga, tó lówó lọ́wọ́, tó sì ṣe é rí. Nítorí, ah! Bí ìyá mi ṣe kọ́ mi, ìyá mi ò fi ìṣẹ́ kọ́ mi. Mi sì lè wò ó ra mi títí kó jẹ́ pé ọkùnrin kan tí ò lówó lọ́wọ́ ní ń fẹ́. Ìyá mi pàápàá ò fẹ́ kí n fẹ́ ẹni tí ò lówó lọ́wọ́ torí èmi nìkan ni lọ́wọ́ rẹ̀. Ohun tó wà lórí mi rè, mo ti sọ fún ìyá mi pé mi ò tí ì rọ́kùnrin tó wù mí. Èyí tí mo sì rí tó wù mí pàápàá kò sí owó lọ́wọ́ rẹ̀. Ìyá mi ní Ọlọ́run á ṣe ètò dáa. Mo parí ilé ẹ̀kọ́ yunifásítì o. Ìkan lára àwọn ọ̀rẹ́ ìyá mi tí wọ́n ìjọ jẹ́ club member, wọ́n bá mi wá iṣẹ́ àgùnbánirọ̀ mi sí ilé iṣẹ́ kan tí à ń pè ní KTJ. KTJ yìí, ẹni tó ní jẹ́ ìkan lára àwọn ọmọ ọ̀rẹ́ ìyá mi, ṣùgbọ́n kò sí nílùú, ìlú ọba ló wà. Ipò tí wọ́n gbé mi sí ní ilé iṣẹ́ náà ó ga díẹ̀ ju certificate tí ń bẹ lọ́wọ́ mi. Mo sì ń ṣiṣẹ́ òun dáadáa. Lára ohun tó jẹ́ kí wọ́n fi mí sípò náà ni wípé nígbà tí wọ́n ṣe ìpàdé lára ẹni tó lè wà lórí ipò yẹn, ìmúra mi ó jẹ́ kí n tawọ́ yọ nínú gbogbo àwọn tó kù ńbẹ̀. Nítorí èmi bí ìyá mi ṣe kọ́ mi, ojoojúmọ́ lọ́dún ni. Àti ọjọ́ Monday àti ọjọ́ Tuesday, ìmúra mi ò kẹ̀rẹ̀. Kì í ṣe ti pé ká múra dáadáa níjọ́ Monday kó di ọjọ́ Tuesday ká múra ẹgẹẹgẹ. Ìyá mi kọ́ mi lórí ìyún. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mo sáà ń ṣiṣẹ́ yìí lọ o. Nígbà tí mo ti ṣe oṣù 3 nínú àgùnbánirọ̀ mi, ó ní arákùnrin kan tó wá sí ilé iṣẹ́ wa ní ọjọ́ náà tó sì wá rí GM, ìyẹn ẹni tó ń delé de ọmọ ọ̀rẹ́ ìyá mi tó jẹ́ pé òun ni ọ̀gá ilé iṣẹ́ náà. Wọ́n ìjọ sọ̀rọ̀, wọ́n fẹ́ ṣe ìdúnàdúrà ni lórí ọjà kan. Mo rí arákùnrin náà. Ah!
Ọmọ dúró tán, ó síngbọnlẹ̀, ọkọ̀ tó gbé wá pàápàá, ó wù mí lọ́pọ̀lọpọ̀. Mo sáà kí i, mo fara kí i, ṣùgbọ́n ojú ẹ̀gbẹ́ kan àti ọwọ́ ẹ̀gbẹ́ kan ló fi dá mi lóhùn. Ara mi kọ́ tìkọ̀, mo wò pé ṣé mi dá lọ́mọbìnrin tó ni. Kò burú. Ńgbà Ọlọ́run máa ṣe tó di ọ̀sẹ̀ kejì tí wọ́n ní kí a wá lọ mú ìwé ìfijẹ́ kí wọ́n mọ̀ pé a ti gba ohun tí wọ́n mú wá, ká wá lọ mú fún wọn. Èmi ní GM ní kí n wá mú un lọ. Inú mi dùn, ṣèbí mi tẹ́ pé oríṣiríṣi aṣọ ní ibẹ̀ ńlé. Mo kó sí èyí tó dáa lásọ ibi iṣẹ́, mo sì fi òórùn aládùn sára dáadáa. Ó sì ní àtíkè kan tí ìyá mi ti fún mi tipẹ́ pé ọjọ́kọ́jọ́ tí n bá fẹ́ lọ síbi iṣẹ́, bóyá wọ́n fẹ́ rán mi lọ síbì kan láti lọ represent ilé iṣẹ́ wa, pàtíkè òun ni kí n máa kùn. Mo ní ṣé kò sí ìyá mi? Ìyá mi ní òórùn rẹ̀ dáa, ìmọ̀ ń fanimọ́ra. À, n bá mátìkè yìí lóòótọ́, n bá fi sójú o, tí mo ṣe lọ nìyẹn. Nígbà mo débẹ̀ báyìí, kí ni arákùnrin yìí rí mi fún? Mr. TJ la máa ń pè é, ṣùgbọ́n Túnjí gangan gangan lorúkọ rẹ̀. Ló bá kí mi, "Ọ̀, báwo ni? Ṣé ìwọ ló ń bá ilé iṣẹ́ yìí ṣiṣẹ́?" Mo ní bẹ́ẹ̀ ni. Àà, n bá ní ọjọ́ tí ẹ wá mò ń kí yín. Ó ní mi ò rí ẹ. Oh, ló bá ní kí n jókòó. Mo sì fi ìwé tí wọ́n mú fún mi pé kí n wá fún ilé iṣẹ́ wọn. Mo fún wọn, n bá ní mò ń yí padà. Ló bá ní arábìnrin jọ, mo fẹ́ rí ẹ. Mo sì dúró. Bí ìbẹ̀rẹ̀ sí ní kẹnu ìfẹ́ sí mi nìyẹn o. Inú mi dùn. Ah! Ayọ̀ mi kún. N bá sọ fún wípé, ó kọ́kọ́ béèrè lọ́wọ́ mi pé ṣé mo ti rẹ́ni tí mo fẹ́ fẹ́. Ó béèrè ọjọ́ orí mi, mo sọ fún un. Ó ní ṣé mo ti rẹ́ni tí mo fẹ́ fẹ́? Mo sì ní kò sí. Àsìkò tá à ń sọ
Ọmọ ọdún 22 ni mo wà lásìkò náà.
Torí mo sì ti parí ilé ẹ̀kọ́ yunifásítì mi. Inú mi ṣáà dùn. Mo débi iṣẹ́, mo parí iṣẹ́ ọjọ́ náà. Gẹ́gẹ́ bí pé èmi àti ìyá àrún àti ẹ̀fà ni, mo sọ ohun tó ṣẹlẹ̀ fún ìyá mi. Ìyá mi ní, "À, tí inú rẹ sì ń dùn báyìí?" Mo ní bẹ́ẹ̀ ni. Ìyá mi ní kò burú o. Nígbà tó di oṣù kejì sí àsìkò tá à ń sọ yìí, èmi àti arákùnrin tí ń sọ̀rọ̀ lórí fóònù. Nígbà tó di oṣù kejì, ó lóun fẹ́ fẹ́ mi. Àbí? Mo ní, à, ṣé ẹ tí ì fẹ́yàwó rárá àbí ẹ tí ì bímọ? Ó ní, à, òun ti fẹ́yàwó, òun sì ti bímọ. Ṣùgbọ́n ẹ̀sìn tóun ṣe gba òun láyè kó òun fẹ́yàwó méjì. Mo wá ní, ah, Ó bi mí nígbà tí mo mí kanlẹ̀ pé kí ni mò ń rò. Mo ní, ah, ọ̀rọ̀ ìyàwó méjì náà ni pé kò burú o. Ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ padà, màá pè yín padà. Bí mo ṣe wá pa fóònù, ah, mo wá ń rò pé ooo, irú fuck up wo leléyìí báyìí. Ọkùnrin tó jẹ́ pé tọkùnrin tí ń kẹnu sí mi, òun lọkàn mi fà sí, ó tún wá lóun ti fẹ́yàwó. Mi ní ṣe mọ́ jàre, mo sọ báyìí fúnra mi lọ́jọ́ náà. Ṣùgbọ́n tí lọ́jọ́ yẹn fi ṣú báyìí, ọkàn mi ṣà ń wà lọ́dọ̀ ẹ̀. Mo rò títí tí fódìdí ọ̀sẹ̀ kan láàárín kan pàápàá mi ì gbé fóònù rẹ̀. Àṣé bí mi ṣe gbé fóònù rẹ̀, bí ìgbà tó jẹ́ pé mo bu epo sínú iná tí ń jó ni. Bí ṣe ń wá síbi iṣẹ́ láti wá béèrè mi náà ní ń béèrè ilé tí ilé ìyá mi pé òun fẹ́ wá rí ìyá mi. Ah! Eléyìí pọ̀. Mo dé láti ibi iṣẹ́ lọ́jọ́ kan, bí mo ṣe ń wọlé báyìí náà ni ìyá mi sọ pé, "Ah ah, ọkọ̀ kan wà níwájú ilé." Bí mo ṣe ń wọlé lọkọ̀ náà dé. Pé ṣé mo mọ̀ rí ni? Mo ní mi mẹ́ni náà rí o. Ń bá yọjú lójú window, ló bá di Mr. Túnjí lóòótọ́ o. Ah ah, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe mọlé wa? Èé, eléyìí mà ga o. Kò burú, ìyá mi sá ni. Jẹ́ ó wọlé wá. Báyìí ni Mr. Túnjí ṣe wọlé o. Ó kí ìyá mi. Ìyá mi bá béèrè, "Níbo lẹ ti wá nǹkan kan?" Ó júwe ara rẹ̀, ó sọ gbogbo rẹ̀. Ló bá ní, "Ẹ dákun ìyá, ọmọ yín ni, mo ti kẹnu sí i, kò sì dá lóhùn nǹkan kan." Bóyá ó sọ gbogbo ẹ̀ tán, ìyá mi ní kò burú. Ń bá sọ̀rọ̀ ohun tó bá ti wí. Ó gbìyànjú láti gba nọ́mbà ìyá mi, ṣùgbọ́n ìyá mi ní kó mú nọ́mbà tiẹ̀ wá. Báyìí ni Mr. Túnjí ṣe lọ. Bí wọ́n ṣe wá lọ tán, ìyá mi bá pè mí. Ah! Kí lórí sọ̀rọ̀ ọkùnrin yìí? Mo ní ìyá mi, ó wù mí gidigidi o. Ṣùgbọ́n ohun tí ń bẹ ń bẹ̀ ni pé, ah, oníyàwó kejì yìí, èmi ò ṣe o. Ìyá mi ní wá ń bí. Ọkùnrin yìí bá ti wọ̀n ọ́, kò sí ṣe kò sáìsì fẹ́. Nítorí tó o bá sọ wípé ọkùnrin tó ti níyàwó kan lé, àbí ọkùnrin tí ò níyàwó kan lé ló fẹ́, tó bá fẹ́ lé ọ ńkọ́? Wàá fẹ́, tó bá fẹ́ gbogbo ọgbọ́n tí wàá lò tó jẹ́ wípé kò ní ráyè tí lé mọ́ àwa ọkọ̀. Ah! Mo ní ìyá mi, ìyá mi ní, tó o bá mọ̀ pé ò ṣe kó o kúrò ńbẹ̀, kí sáà ṣe mi mo fẹ́ lọ bẹ̀. Ah! Mo bá ní ìyá mi, mo ti gbọ́. Báyìí ni mo ṣe mi pé Mr. Túnjí o. Mo wá sọ fún pé mo ti gbọ́. Inú rẹ̀ dùn. Bẹ́ẹ̀ ló ń béèrè lọ́wọ́ mi, kí ni ohun tí mo fẹ́? Nǹkan kan. Ìbéèrè àkọ́kọ́ tó kọ́kọ́ béèrè lọ́wọ́ mi náà ni pé kí ni ohun tí mo fẹ́? Mo ní màá pè padà, mo pè ìyá mi. Ìyá mi ní, ọjọ́ tí ìyá mi ń bá mi sọ̀rọ̀ yìí pàápàá, ọ̀rẹ́ wọn kan ń bẹ ń bẹ̀ ni ọ̀rẹ́ wọn máa sọ pé wá ń bì, ìsìn ní kó máa béèrè gbogbo ohun tó fẹ́ lọ́wọ́ rẹ̀. Sọ fún yín pé ìwọ àti ìyálé rẹ ò fẹ́ bá gbé. Sọ fún yín pé láàárín ọ̀sẹ̀, ẹ̀ẹ̀mẹrin ló gbọdọ̀ máa wá sọ́dọ̀ rẹ̀. Ẹ̀ẹ̀mẹta tó kù, ọ̀dọ̀ ìyálé rẹ̀ ni kó máa lọ. Gbogbo ohun tó fẹ́ òun kó yá sọ fún ni o. Tó o bá sọ fún wò ó. Bẹ́ẹ̀ náà lèmi náà ṣe sọ fún Mr. TJ lóòótọ́ pé ohun tí mo fẹ́ rè, ohun tí mo fẹ́. Bẹ́ẹ̀ ló ń sọ pé òun ti gbọ́, òun ti gbọ́, òun ti gbọ́. Ó gba ilé fún mi. Mo ní duplex ni mo fẹ́, ó gba duplex fún mi.
Báyìí la ṣe dá ọjọ́ ìgbéyàwó síwájú. Ní ọjọ́ kan, èmi àti àfẹ́sọ́nà mi jókòó síbi kan. Ìpè kan wọlé, ìkan lára àwọn ọ̀rẹ́ rẹ̀ ni. Mo wá ń gbọ́ tí ọ̀rẹ́ rẹ̀ ń sọ wípé, "Ah, TJ, ìyàwó ẹ̀ ga faraya gan-an. Ah, ó ti ní tó bá go ahead pẹ̀lú ìgbéyàwó yẹn pé nǹkan tó máa ṣe fún ẹ, ẹ̀mí ẹ̀ ò ní gbé o, nǹkan kan." Bí yẹn sá ṣe sọ̀rọ̀ tán, ń bá ní, "Hey, TJ," gbogbo àsìkò mo ti pè ní TJ, mo ti yọ Mr. kúrò nínú orúkọ rẹ̀. Ń bá ní, "TJ, hey, èmi ò fẹ́ wàhálà o, a ti ṣe báyìí o, a sì lè sọ wípé a ṣe mọ́ o." Gbogbo àsìkò tá a sì ń sọ yìí, gbogbo àwọn ọ̀rẹ́ ìyá mi, àwọn ẹgbẹ́ wọn, àwọn klọ́ọ̀bù ìgbà tó dé là ń lò, wọ́n ti mú aṣọ oríṣi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú bàtà àti gèlè. Bàtà kan náà, aṣọ kan náà, gèlè kan náà, kódà báàgì kan náà pàápàá gbogbo wọn mú. Owó iyebíye sì ni wọ́n ti fi rà á. Báyìí ni mo ṣáà ṣe sọ̀rọ̀ yìí fún ìyá mi o. Nígbà mo sọ fún àfẹ́sọ́nà mi níbi tá a jókòó sí ní mọ́ ṣe yọnu pé ìtara ara gbígbóná obìnrin náà ni pé kí n mọ́ ṣe yọnu. Mo sọ fún ìyá mi, ìyá mi náà ní, "Ẹ̀, ètí ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ títí ẹ kò tó ń tà yàdá sí. Gbogbo ohun tó ń sọ ò tí ì yé mi." Mo sá mọ̀ pé gbogbo ìgbà sá ni àwọn àti àwọn ọ̀rẹ́ wọn máa ń sọ̀rọ̀ ìgbéyàwó mi. Ọjọ́ ìgbéyàwó, ní alẹ́ ọjọ́ ìgbéyàwó ni ìyá mi pè mí wípé, "Ah, tó bá ti di àárọ̀ ọ̀la o, òun fẹ́ rí mi, kọ́kọ́ mi jọ̀ọ́ kó jẹ́ kó òun rí mi." Ń bá ní, "À, ṣé kò sí?" Ọjọ́ kejì ń sì ló yẹ kí èmi àti ọkọ mi travel lọ síbi tí a ti fẹ́ lọ ṣe honeymoon wa. Ọkọ mi sá ní òun á gbé mi lọ, kóun sáré gbé mi lọ láàárọ̀ bí wọ́n sì gbé mi lọ nù. Mo bá ọ̀rẹ́ ìyá mi pẹ̀lú ọ̀rẹ́ wọn méjì àti ìyá mi. Ọkọ mi dúró sínú mọ́tò nígbà tó rí pé a fẹ́ sọ̀rọ̀. Ni ọ̀rẹ́ ìyá mi kan wá ń sọ fún mi wípé nǹkan táwọn ṣe pè mí ni wípé ọjọ́ ìgbéyàwó òun làwọn tó rí ojú ọkọ mi. Wípé ìyàwó rẹ̀ ẹni táwọn mọ̀ ni òun. Wípé ó ní ẹnìkan tí wọ́n ń ṣe iṣẹ́ káyámátá fún ìkan lára àwọn ọmọ afẹ́ àwọn. Wípé àwọn ti pàdé ìyálé rẹ̀ níbẹ̀ òun. Léyìí tó jẹ́ pé ọkọ mi pàápàá káyámátá ń bẹ lára rẹ̀. Ẹ́! Nígbà mo wá gbọ́ yun, mo ní, "Ẹ́! Kí là á ti ṣe yìí sí?" Ni ìyá mi bá ní, "Sórí, ohun tí mo fẹ́ kó wá gbọ́ náà ló ti gbọ́ òun. Mo fẹ́ kó gbọ́ lẹ́nu ọ̀rẹ́ mi kó má jẹ́ wípé èmi nìkan ló sọ fún òun mo ṣe pè ọ́. Padà sínú ọkọ̀ ń sìn kí wà tọkọ rẹ lọ síbi tí ẹ ti fẹ́ lọ ṣe ìgbafẹ́ honeymoon ní. Tó o bá ti dé lẹ́yìn ọ̀sẹ̀ kan, kó wá rí mi." Mo kí màmá Lájé, ìyẹn ọ̀rẹ́ ìyá mi tó sọ̀rọ̀ òun àti ọ̀rẹ́ wọn kejì màmá tí mo kí wọn ẹ ṣé o. Mo padà sínú ọkọ̀. Bí mo ṣe dé inú ọkọ̀, ọkọ mi ní ṣé kò sí. Mo ní à, wọ́n wá gbà mí nímọ̀ràn bá ṣe ń ṣe nílé ọkọ ní nǹkan kan. Báyìí la ṣe lọ sí honeymoon. Gbogbo bá ṣe wà ní honeymoon ni ìyálé mi ń pe ọkọ mi. Oríṣiríṣi message ni fi ń ránṣẹ́. Ọkọ mi á tẹ̀ tó dá lóhùn láàárín kan, yóò ṣe, ó sá ń ṣe pẹ́gẹ́pẹ́gẹ́ pẹ́gẹ́pẹ́gẹ́ pé kó má sá fi bínú, ń ṣe òun pẹ̀lú ẹ̀. Nígbà di ní ó kù ọ̀la ká parí honeymoon, ọkọ mi tilẹ̀kùn ibi tá a dé sí bí flat báyìí náà ni, ṣùgbọ́n hotel náà níbẹ̀ wọn. Ó tilẹ̀kùn mọ́ra rẹ̀ ńbẹ̀. Èmi wà ní pálọ̀. Mo wá ń gbọ́ tí ń bẹ ìyálé mi, mo bínú, tí mo kí mo nífẹ̀ẹ́ rẹ. Gbogbo ọ̀rọ̀ tí ń sọ òun, inú sì bẹ̀rẹ̀ sí ní ro mí pé àá, ṣé báyìí náà nílé olórogún ṣe rí? Ah, inú bí mi. Nígbà yẹn pàápàá, ọkọ mi sọ wípé, "Ah, ẹ́, ó pé kí èmi." Ó sì bẹ̀rẹ̀ sí ní pè ní orúkọ àdídùn lóríṣiríṣi. Mo wá bẹ̀rẹ̀ sí ní fura pé ó jọ pé káyámátá ń bẹ lára ọkùnrin yìí lóòótọ́ o. Mo sá ń wò bó ṣe ṣe tán, ó ṣílẹ̀kùn, ó wá bá mi níbi tí mo wà. Ó tún bẹ̀rẹ̀ sí ní pè mí náà lórúkọ. Àà, kí ló ń sọ ọkùnrin yìí báyìí? Ó dáa, kò burú. A parí honeymoon, mo sì padà lọ rí ìyá mi. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn náà? Ẹ tẹ̀síwájú sí apá kejì. Hey, ó lágbára. Ẹ dákun, ẹ má gbàgbé láti máa love, kẹ́ máa like, kẹ́ máa share.